Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, yóò bá àrọ́bá. Kì í ṣe nítorí nǹkan méjì, ṣebí nítorí pé àrọ́bá ni bàbá àtàn ni. Gẹ́gẹ́ bí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń ṣe àjọyọ̀ ọjọ́ tí ilẹ̀ Nàìjíríà gbòmìnira lónìí, ó yẹ ká rán wa létí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tílẹ̀ Nàìjíríà gbòmìnira tán. Bó tilẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú ọmọ ilẹ̀ Nàìjíríà ní ò mọ àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí. Òní ló pé ọdún 62 gẹ́rẹ́gẹ́ tílẹ̀ Nàìjíríà gbòmìnira lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn. Ni mo ṣe ní ká rán wa létí ìtàn òṣèlú Nàìjíríà látìgbà tá a ti gbòmìnira títí dọdún 1999 kíjọba alágbádá ó tó gbàṣàkóso ìjọba ilẹ̀ Nàìjíríà. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ló kọ tèmi o. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ farabalẹ̀ dáadáa láti tún gbọ́ titun lórí ìjìnlẹ̀ ọ̀rọ̀ fún tọ̀tẹ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú mẹ́ta ló fagagbága First Republic. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lólórí ẹgbẹ́ tá a mọ̀ sí Action Group. National Convention of Nigerian Citizens ńlẹgbẹ́ ti Dr. Nnamdi Azikiwe. Sultana lu Sokoto, Sir Ahmadu Bello ló sọ lórí ẹgbẹ́ Haúsá tá a mọ̀ sí NPC, ìyún Northern People's Congress. 1959 la dìbò àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà. Sir Abubakar Tafawa Balewa ló jẹ́ Federal Prime Minister lábẹ́ àsíá ẹgbẹ́ NPC. Dr. Michael Okpara ní Premier fún Eastern Region. Olóyè Samuel Ládòkè Akíntọ́lá ló wọlé lábẹ́ àsíá AG, ẹgbẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, gẹ́gẹ́ bíi Premier Western Region nígbà náà. Awólọ́wọ̀ fagagbága pẹ̀lú Azikiwe, ṣùgbọ́n àwọn òbílẹ̀jẹ́ òjì ó wọlé. Ṣe é mọ̀ pé rìkíṣí ìdìbò ti dáyé ọjọ́ ti pẹ́? Dr. Azikiwe ló jẹ́ Governor General, èyún ààrẹ olórí orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́. October 1st, 1960 ní Queen gbọ́pá àṣẹ lé Dr. Azikiwe lọ́wọ́. Nàìjíríà bá gbòmìnira, gbogbo òlú bá ń fò fáyọ̀. Kò pẹ́ kò jìnnà ní wàhálà bá bẹ́. Ẹlẹ́yàmẹ̀yà, ète ọ̀tẹ̀, rìgímọ̀ láàrin Yorùbá, agídí ọkàn líle Yíbò, àfàwà àfàwà Haúsá òkè ọya ló dédé àyèdè sílẹ̀. Ìjà dé, wọ́n ń kiná bọlé, wọ́n ń para wọn nípakúpa. Kàkà kó lóògùn ó pẹ̀tù sọ́rọ̀ ọ̀hún, ṣe ni wọ́n kúkú jẹ mọ́gàjí. Ìgbé àfẹ́wé, wọ́n lé gbogbo olóṣèlú dànù, wọ́n yìnbọn pa èyí tó ṣagídí, wọ́n sọ Awólọ́wọ̀ sẹ́wọ̀n. Dr. Azikiwe sá lọ sí Gold Coast tó wá di Ghana lọ́jọ́ tòní. Major Chukwuma Nzeogwu ló dojú ìjọba alágbádá àkọ́kọ́ bolẹ̀ ní January 16, 1966 nílẹ̀ Nàìjíríà. General Johnson Aguiyi-Ironsi lọ̀gá ológun tó jẹ́ head of state àkọ́kọ́. Oṣù 6 àtọjọ́ 14 péré ló lò kí làásìgbò mìíràn ó tó bẹ́ẹ̀. May 29, 1966 ní làwọn Haúsá sígunlé gbogbo Ìgbò tó ń gbélé Haúsá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n nípakúpa, wọ́n ránró Chukwuma Nzeogwu. July 29, 1966 ní General Yakubu Gowon dolórí orílẹ̀-èdè yìí. August 2nd, 1966 ni wọ́n tú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sílẹ̀ ní túbú pẹ̀lú àwọn ọmọ ogun Yorùbá gbogbo. Ìjà ní ológun sólógun, Haúsá, Ìgbò àti Yorùbá, ó wá peléke. Ológun Haúsá pa ṣéégè sára ológun Ìgbò lára, nǹkan bá yíwọ́, ogun ẹlẹ́yàmẹ̀yà bẹ́ sílẹ̀. January 4 and 5, 1967 ní General Yakubu Gowon àtOjúkwu ṣèpàdé ìdágúndúró ní Àbúrì ní Ghana. March 17 ní Gowon bàdéhùn Àbúrì jẹ́. May 27, 1967 ní Gowon pín Nàìjíríà sípìnlẹ̀ 12. May 30, 1967 ńlójúkú fárígá, ó kéde Republic of Biafra. Ojúkú ń lérí, Gowon ń lérí, àrà ń ran bọ́ǹbù lọ́wọ́, Ìgbò rọ́kú bókun mẹ́fà lérò náà, wọ́n ń jagun lọ ní. August 20, 1967 ńlá jagun ọ̀rẹ́, ó lè kú ìjà ọ̀rẹ́, ogun alẹ́ ní bọ́ọ̀lù ní ogun ìjà ajaja fọmọ́sòfò lásìkò ogun Biafra. Ogun ọ̀hún ńlá jàjàjà láti 1967 títí di January 1970. January 10, 1970 ní General Ojukwu na pápá bora, ọwọ́ wọn bọ́.
Wọ́n ságbá Ivory Coast lọ. January 15, 1970 ní General Philip Effiong surrender lórúkọ gbogbo Ìgbò tí ń jagun Biafra. Gowon borí ogun, ó rẹ́yìn ogun Ojukwu. "Go on with one Nigeria" ńlọrin tá a mú bọnu ní January 16, 1970. July 29, 1975 ní Digun gbàjọba ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n lé Gowon kúrò lórí oyè, wọ́n gbéjọba lé General Muritala Ramat Muhammed lọ́wọ́. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ló jẹ gbákejì nígbà náà. Brigadier T.Y. Danjuma ló jẹ Chief of Army Staff. Ìjìnlẹ̀ ọ̀rọ̀, General Murtala ló lórí ológun tí ìbá tún Nàìjíríà ṣe, ṣùgbọ́n àwọn àgbà bọ̀, wọ́n ní igi tó tọ́ kì í pẹ́ nígbó, kòkòrò jẹ́ agbádùn obì tó gbó. Colonel Buka Suka Dimka ńlẹ̀ ní ègún tó pa náà lá. Ìjà Gowon ńlòun àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ Middle Belt ń gbé tí wọ́n fi sẹ̀mí ẹni rere légbodò. Ejò sáré kú nàgbọ́nàgbọ́n. General Ọbásanjọ́ káwọn mọ́kànnà. Àwọn ọmọ ogun Olúṣẹ́gun ṣe Middle Belt bọ́sẹ̀ ṣe ń sojú. February 13, 1976, ọdún 46 sẹ́yìn ní General Ọbásanjọ́ di head of state. Ó pẹ́ torí tí ń kádàrá Ọbásanjọ́ bọ̀ nílẹ̀ Nàìjíríà. Ọjọ́ 7 gbáko la fi ṣọ̀fọ̀ Murtala Ramat Muhammed. Kólúwa ó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀. Ìjọba General Ọbásanjọ́ gbìyànjú ní Nàìjíríà fódìdí ọdún 3 àti bí oṣù 8, àmọ́ kọ́kọ́rọ́ bẹ̀yìn ajá jẹ́, kínní kan bàjá ò jẹ́, apá rẹ̀ kan gùn jù tán lọ. General Ọbásanjọ́ sọ lẹ́nu nígbà náà, ó fara mọ́ Láwùsá. Gbogbo akẹ́kọ̀ọ́ ní ò lè gbàgbé wàhálà Lee must go ní 1978. Two-thirds FEDECO ńlọbásanjọ́ fi yanjú UPN ẹgbẹ́ mọ́lẹ̀. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló wọlé, ṣùgbọ́n Alhaji Shehu Shagari ńlọbásanjọ́ gbéjọba fún ní October 1st, 1979. Ìjìnlẹ̀ ọ̀rọ̀, Ṣàgàrí lọ́dún 4 àkọ́kọ́ tán, agbádágbadùn mọ́ lẹ́rẹ̀kẹ́. Aláwùsá tún rí ìdìbò ẹ̀kejì, wọ́n kọjú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sóòrùn alẹ́. Ọ̀tẹ̀ dé, wàhálà dé, rìkíṣí dé, adìyẹ bà lókun, ara ò rókun, bẹ́ẹ̀ lára ò rádìẹ. Ológun tún rápálá o, wọ́n kọjú mọ́sálágbádá. December 31st, 1983 ní General Muhammadu Buhari àti Túndé Ìdíàgbọn gbàjọba. Ìjọba kanjúkọ ni wọ́n pèjọba Buhari Ìdíàgbọn ọ̀hún. March 20, 1984 ní Túndé Ìdíàgbọn fi war against discipline lọ́lẹ̀. Ìjọba másùmátọ̀ má ṣèdọ̀tí. Pípa ní Ìdíàgbọn ń pa gbogbo ẹni tó bá gbé cocaine nígbà náà. Ìnilára Ìdíàgbọn pọ̀ fáwọn alágbára. Gẹ́rẹ́ tó re Mẹ́kà ni wọ́n yẹ̀jọ́kọ̀ mọ́ Buhari nídìí àbẹ́ẹ̀rí nǹkan. August 21, 1985 ní General Ibrahim Babangida gbàjọba. Odindi ọdún 8 ní junta sójà Màràdóńdó fi rẹwà bí ẹni rẹ́lá. Ìjọba ẹkún òsè òun ọ̀fọ̀ níjọba Babangida pẹ̀lú Sani Abacha. Nǹkan yíwọ́ tán fún Babangida ní December 20 díẹ̀ ló kù. Àgbàrá ẹ̀jẹ̀ ń sàn yàlà ní Dodan Barracks. Àgbà àbọ̀n ró kẹ̀mù kẹ̀mù. Wọ́n dojú ìjọba oṣù 4 bolẹ̀ tán díẹ̀ ló kù. Ọpẹ́lọpẹ́ action governor lára Babangida, Colonel Raji Rasaki, òní ò jẹ́ kí General Mamman Vatsa àtàwọn ẹ̀mẹ́wàá rẹ̀ oríjọba Babangida gbà. March 5, 1986 ní Babangida pa Mamman Vatsa pẹ̀lú àwọn adigun gbàjọba. Ó sọ ọ̀kẹ́ àìmọye àwọn míì sẹ́wọ̀n gbére. Ológun ń gboyè nínú oríṣiríṣi ọ̀nà ìpànìyàn. October 19, 1986 ni wọ́n fi lẹ́tà bọ́ǹbù pa Délé Gíwá. Àìmọye ẹ̀mí ni Babangida fi ṣòfò dànù nílẹ̀ Nàìjíríà. May 9, 1987 ńlọlọ́yẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dágbére fún ayé òṣì òun àrè. Ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, ọpẹ́lọpẹ́ Awólọ́wọ̀ lára omilẹ́gbẹ́ ọmọ Odùduwà. April 22nd, 1990 làwọn ológun wẹ́wẹ́wẹ́ kan tún fòrò ẹ̀mí Babangida. Gbogbo fìtìnátì yìí ló jẹ́ kó pinnu láti kúrò lẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Èkó Lagos nílé iṣẹ́ ìjọba àpapọ̀ wà ńgbà náà. December 12, 1991 Ní Babangida kó lọ sàbújá pátápátá yányán. Ó forí mulẹ̀ sásọ̀rọ̀ kì ó ń hùwà ìkà. June 12, 1993 ńlá dìbò ìrọ̀rùn tá a yan ààrẹ Mọ̀súdì Kásìmáwò Ọláwálé Ọlámbíwọn nínú Abíọ́lá. June 23rd, 1993 ní Babangida wọ́gi lé ìbò ìrọ̀rùn tó di wàhálà. Kékeré kọ́ lógun June 12. Mo pariwo "Babangida must go." Ọ̀rọ̀ dìbò lọ yàgò kí n lọ. Àìmọye ẹ̀mí ló ṣègbè kí Babangida ó tó step aside ní August 26, 1993. Ọjọ́ náà ló fi Ernest Shonekan, bàbá ntẹ́rì ìmùsọ lórí ìjọba fìdí ẹ̀. Ó wáá fi General Sani Abacha délé bí aláàbò fún Shonekan. Ó fológbò sún ẹran dídín ẹ̀rí nǹkan. Ní General Babangida àti Mamangida pẹ̀lú gbogbo àwọn Mangida, wọ́n bá fìtìjú kẹ́rù padà sí Minna. Èṣù láàlú Abacha ò jẹ́ kí Ṣónẹ́kàn ó ṣoṣù 3 lásòrò ọ̀kí tó fi fìbọn tì í ní pàkọ́dànù. November 1993 ní Nàìjíríà ṣàgbákò règbékùmọ̀ Sani Abacha ẹni ẹ̀kọ́. June 11, 1994 ńláre Abíọ́lá farahàn, ó polongo ara rẹ̀ lẹ́pẹ̀tẹ̀dó gẹ́gẹ́ bí ààrẹ tá a dìbò yàn nílẹ̀ Nàìjíríà. Olórí wa di méjì, nǹkan dé. Machine gun lológun fi ń ṣẹ̀rùbà Abíọ́lá. President elect pamù, ológun wa ń gẹ̀gùn Abíọ́lá káàkiri ìgboro. June 22nd láàrẹ ẹ̀wọ̀n ké ṣẹ́yọ ní Sùúrùlérè nípínlẹ̀ Èkó. Àwọn èrò pélé lẹ́yìn bìbà, ológun dẹ́ẹ́dẹ́lé. Déédéé agogo 3 òru ọjọ́ kejì, June 23, 1994 ńlọlọ́gun digunjalè Abíọ́lá. Wọ́n lé lẹ́gbẹ̀rún kílàngó tàbáchà fi gbé President Abíọ́lá nìkan. Olóró bàbá ó di wẹ́lo. Abacha pa gbogbo Nàìjíríà lẹ́nu mọ́, ó sọ wá di màlàmúnù. July 1995 ńlàbáchà gbé General Ọbásanjọ́, General Shehu Musa Yar'Adua pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ò gbà tiẹ̀ tó ń di lọ́wọ́ gbogbo sọ sí tìmọ́lé. Ó parọ́ mọ́ wọn, ó fẹ̀sùn kàn wọ́n, ó ní wọ́n fẹ́ fipá gbàjọba. Abacha sọ General Ọbásanjọ́ pẹ̀lú Yar'Adua sẹ́wọ̀n gbére. November 10, 1995 níjọba Abacha kójóbó okùn sọ́rùn Ken Saro-Wiwa. Wọ́n pa abẹnugan ògbóni mẹ́sàn-án. Ẹ̀jẹ̀ lómi Abacha lójoojúmọ́. Eléyìí ló jẹ́ kí inú ó bí gbogbo orílẹ̀-èdè àgbáyé. Abacha ló jẹ́ kí wọ́n yọ Nàìjíríà kúrò láwùjọ 54 Nation Commonwealth ní New Zealand. January 17, 1996 ńlẹ̀sán àkọ́kọ́ ké lórí ẹbí Abacha. Ṣé ẹ mọ̀ pé ọba ẹlẹ́sàn lọ́ba Elédùmarè? Presidential jet tí Ibrahim ọmọ Abacha àtàwọn ọ̀rẹ́ rẹ̀ 13 ń gbèsè léṣe fàájì ká gbiná lófurufú. Ibì kan ń bẹ tí wọ́n ń pè ní Dausai Village nípínlẹ̀ Kano ní gbogbo wọn ṣègbè sí. Ariwo ẹkún bá sọ nílé Abacha. Ìjìnlẹ̀ ọ̀rọ̀. Abacha ò torí èyí ronúpìwàdà. June 4 ló rán oníṣẹ́ ẹ̀kú fìbọn gbẹ̀mí Kúdírátù Abíọ́lá abẹnugan June 12. December 8, 1997 ni wọ́n gún Shehu Musa Yar'Adua lábẹ́rẹ́ oró pa s'Abakaliki prison. Wọ́n fẹ́ pa General Ọbásanjọ́ pàápàá, orí Olúṣẹ́gun ní ògbàbọ̀dì díẹ̀ ló kù. Abacha wá takú sàbùjá, ó ń pètè àti bọ́kakí sílẹ̀ kókó ságbádá. Abacha for president. Àṣẹ mi tí ò ní dọ̀la òun ló ń dá parí oṣù àbẹ́ẹ̀rí nǹkan. April 28 ni wọ́n dájọ́ kú fún General Ọládipúpọ̀ Díyà àtàwọn tó kù. Ó kọ̀la t'Abacha ìbá pa wọ́n ńlọlọ́jọ́ dé. June 8, 1998 ńlọpín débòsì kàìdá. Ọba tó lẹ̀mí gbẹ̀mí aṣiwèrè. Abacha ta tẹ́rù ń pa ọba níjẹ̀nìyàn lọ. General Abubakar, bàbá onírùngbọ̀n funfun, bá korí ìtẹ́. Ó tú General Ọbásanjọ́ sílẹ̀ lẹ́wọ̀n ní June 9. July 7, 1998 ni wọ́n gbẹ̀mí Mọ̀súdì Kásìmáwò Ọláwálé Ọlábíwọn nínú Abíọ́lá. Wọ́n lọ́lọ́jọ́ ló dé. Ohun tó pamọ́ ṣèbójú Elédùmarè ọba ló kúkú tó. Kádàrá ni àyànmọ́ ògbóògùn. Oríṣiríṣi wàhálà, pákàleke, ikú oró, agara dídá ni ọ̀pọ̀lọpọ̀ ìgbòkègbodò ló ṣẹlẹ̀ ní Nàìjíríà láàrin ọdún 33 tó lógun fi kó Nàìjíríà sára jẹ. Elédùmarè ó ṣeun tó kó sí General Abubakar nínú Láti gbéjọba kalẹ̀ falágbádá wọ́ọ́rọ́wọ́. May 29, 1999 di mọ́ni gbàgbé. Abubakar ńlẹ́ni tọ́ba Ọlọ́run rán o. Ayé wa dàyé alágbádá. Gbogbo ẹ̀yin olóṣèlú pátápátá, ẹ ṣayé eré o. Ọdún 2023 dọwọ́ Ọlọ́run, ó sì dọwọ́ yín o. Ẹ ṣayé eré. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ló kọ́ tèmi o. Ìpàdé wa tún dọjọ́ mi ọjọ́ re nínú àwọn fọ́nrán ìjìnlẹ̀ ọ̀rọ̀ mìíràn tí ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Títí ìgbà náà, ire o.